Bá ṣe dé, ọmọ ojú ọmọ yẹn korò ojú ọmọ níta ní fẹ́ bá yẹ ṣe lọ́mọ ń tiẹ̀ dánmọ yẹn mọ̀ mọ́ torí mo mọ ọmọ yẹn. Ó wá ní sọ, mo wá ní, "Ok, jẹ́ ká lọ change ká sì kàtà fẹ́ ṣe." Wá ní àná aṣọ tó máa wọ̀ náà nìyẹn, kò lápá báyìí lọmọ yẹn wọ̀. Mo ní, "Ah, ok, kí ló fẹ́ ká ṣe script dá?" Ó ní, "Ah, ṣé mi mọ̀ ń pa rape ni, pé mo fẹ́ rape èèyàn, pé ọkùnrin yẹn mọ̀ tí n bá parọ́ mọ́ ọ̀run kẹfìyà jẹ mí."
Ah, ẹ̀yin èèyàn, ẹ wo Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ti jáde sọ̀rọ̀ o. Wọ́n ti tú àṣírí Princess àti Ìyábọ̀ Òjó. Ẹ wo, ẹ wá kankan fìdílé kẹ́ wá gbọ́ pẹrẹpẹ ọ̀rọ̀ rọ̀ bí ìṣẹ̀lẹ̀ Bàbá Ìjẹ̀ṣà bó ṣe ṣẹlẹ̀ tí Princess ní Bàbá Ìjẹ̀ṣà fẹ́ rape ọmọ. Gbogbo ẹ̀ pátá ní Bàbá Ìjẹ̀ṣà tó fẹnu bà tí wọ́n tú jáde. Ẹ má gbọ́ gbogbo ẹ̀ nínú fídíò yìí.
Mi ò ní bà anybody jẹ́ torí mo ti sọ, mo ti gbé case file mi fọlọ́run lọ tí mo fẹ́ wọ prison. I said it. Mo lọ́lọ́run, adájọ́ ayé ti dá bọ́yà ti ṣe, ṣùgbọ́n ẹ̀yin ládájọ́ àgbà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni mo fi car key kọ́kọ́rọ́ mọ́tò tí mo fi disflower ọmọ ọdún 7, ẹ má jẹ́ ń tẹ̀wọ̀n yìí díẹ̀, jẹ́ ń kú sọ̀hún. Mo ń tòbá tó bá jẹ́ pé irọ́ ni, ẹ jẹ́ kí tèmi yìí kó ju tàná lọ.
Ṣé allegation tó wà against yín lẹ sọ ẹ̀?
Yeah.
Okay, no, eléyìí èmi ò ó bóyá èmi ni mi follow story yẹn tó. Èmi ò, okay, máa sọ lọ náà.
No. Ah, hello.
Mo ṣe bóyá ọ̀rọ̀ fídíò tó circulate.
Ibẹ̀ náà ni mo ń lọ yìí.
Oh, okay.
I'm just pinpoint nǹkan tó ṣẹlẹ̀.
Tó ṣẹlẹ̀. Okay.
Tó fi bring. Tó bá jọ̀rọ̀ fídíò ló fẹ́ sọ, ohun tó jẹ́ kí Yomi Fábíyì máa jà kitikiti nìyẹn. Yomi Fábíyì gbìyànjú, kọ́lọ́run bá mi tọ́jú ẹ̀, kó tọ́jú àwọn ọmọ ẹ̀.
Àmín.
Abẹ́òkúta ni mo wà lọ́dọ̀ Latin tí mò ń ṣiṣẹ́. Ọ̀rọ̀ jack la fẹ́, mo ń ra mọ́tò kan gbà yẹn, mò ń wá jack. Suddenly I saw exactly like my car just coming. Ah, to cut it short, mo discover pé ẹni ẹ wá kí mi ta lélẹ̀, olóhùn ni driver Yomi. Yomi wo, ah, I dey meet. Ah, ẹ̀yin ẹ béèrè mi, ẹ̀yin ọ̀gá wa. Mo ní ṣé wọ́n béèrè mi? One way or the other, àṣà ń sọ̀rọ̀. Ó wá ní ó ti ẹ̀dá tó ń rí mi, ẹnìkan wà ní Ẹ̀gbá yìí tó fẹ́ meet yín. Mo wá ní mi ò lè lọ. Ó ní kí ló dé? Ìkan nínú àwọn ọmọ wa, Princess, ó fẹ́ ya skit. It's not ordinary skit. Ó fẹ́ support a proposal fún Lagos State Government. Ó wá lóun ò lówó, pé kámẹ́rà mi lòun fẹ́ lò. Àtẹ̀mí tí n bá lọ, ká ló fún mi lówó, mo lè disappoint, but a wò pé àgbà tó ń sọ pé kò sówó, wá ní à ní mo láti bí mo ṣe lọ ni. At least endorsement márùn-ún ni mo ní tí mo sọ fún Princess pé I won't be able. Jọ, ó ní nǹkan tó ṣe tí mo fi lè dànù náà, mo ń promote ẹ̀ ní. Tó bá ní kí n má sọ̀rọ̀, kí n má sọ̀rọ̀ yáà.
Ṣé gbogbo time tán wá sọ́dọ̀ yín yẹn, àwọn wọ́n wá bíi ọmọọṣẹ́ ni?
Ọmọọṣẹ́ kọ́ o. Mi ò ní parọ́ o.
Bàtọ́ pè yín yẹn.
Ó ní òun fẹ́, ó láwọn èèyàn ò lòun fẹ́rẹ́ mọ́, ó láwọn èèyàn, ó ṣàlàyé. Tá bá lè rewind, tá sọ fún MTN gbogbo nǹkan yìí, tí n bá parọ́, wọ́n máa rí i. So ó sọ gbogbo problem ẹ̀ mọ̀. Èmi ò fẹ́ bà obìnrin jẹ́, obìnrin ló bí mi. Gbogbo òun ṣe ń ṣe pàpàpàpà yẹn, èmi ti fìdájọ́ fọwọ́ Ọlọ́run, ṣùgbọ́n mò ń dúpẹ́. I'm only promoting her. So kò mọ̀ pé màmá tí mo introduce òun sí, kò mọ̀ pé mother in law mi ni. Are you with me?
Yes, sir.
Ohun tó ṣẹlẹ̀ ọ̀tọ̀, ohun táwọn èèyàn ń treat ọ̀tọ̀. I am not a pedophile. I am not a rapist and I will never be. Ohun tó ṣẹlẹ̀ nìyí bíbí. Ó pè mí, mo travel, mo dé, wá ní, ah, ṣé mi ò gbọ́ pé òun ní problem pẹ̀lú marriage? Mo ní, ah, mi ò gbọ́ kankan o. Ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ayé òun bàjẹ́, òun máa para òun ni, òun máa ṣe èwo ní pípara ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ṣàṣàlàyé òun ní miscarriage, ọmọ bàjẹ́ mọ́ òun nínú, wọ́n lòun lè bímọ mọ́, kí n sáwọn yẹn lọ lọ́hùn ni. Gẹ́gẹ́ bí ẹni tí mò ń promote, mo lẹ́lẹ́rìí.
Mo wá wò pé eléyìí bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti wà frustrated. Mo wá ní òkè má jókòó ńlẹ̀. So ibi tó ń gbé ò jìnnà sí studio mi ní Sábó ní Yaba.
Yaba.
Little Road ní mo wà. Both studio and everything, bẹ́ẹ̀ ni mo wà. So mo wá ní kó jẹ́ ká pàdé lózone. Máa ń gbé lọ sózone láti lè jẹ́ kí gbogbo ohun tó ń rò yẹn Kò náwó náírà fún mi rí o.
Kíní ẹ̀ kúrò lọ́kàn.
Tó bá jẹ́rọ, máníjà Ozone ń gbó wa báyìí títí dórí popcorn, I use my card.
To pay.
There is big supermarket ní under Ozone. Manager yẹn ń gbọ́ mi báyìí nítorí a ní relationship dé pé tí n bá ra nǹkan, máa gbé wá bá mi ní hostel. Bẹ́ẹ̀ ni mo wà ní lag ni mo ń ka theatre art ni mo rí nígbà tó pọ̀ ṣẹlẹ̀. So ẹni yẹn gan, gbogbo wọn náà ń gbọ́ báyìí. Ẹ jẹ́ kó máa text, kó máa send message tí n bá parọ́. Ọ̀dọ́ òun ló mú mi mọ manager Ozone Cinema. So ibi tí mò ń lọ ni pé treatment tí mo fún láàrin ọ̀sẹ̀ 2, ó kò jẹ kò ju one year lọ, lèmi náà ní issue pẹ̀lú marriage mi. Àdẹ̀wọ̀n location èmi pẹ̀lú ẹ̀, mo rò pé wọ́n á discover because ní ẹ̀ shake, ó shake mi gan. Marriage tí ò ní wàhálà, ṣe marriage tán, ó ló fẹ́ lọ ṣe master UK. Mo dẹ̀ ra ticket, mo ṣe visa, everything, ó dẹ̀ lọ, ó dẹ̀ dọ́hùn. Àṣé set up, plan work ni ó ti níbi tó ń lọ.
Ìyẹn ìyàwó yín?
Yeah.
Ṣe lọ́mọ pẹ̀lú wọn?
Ó ń bá ní twins, but ó yọ dànù.
Ó yọ àbò bàjẹ́?
Ẹ̀rọ màmá tó bí kò support ẹ̀ dé ní. Màmá yẹn jẹ́ teacher lẹ́kọ̀ọ́ yìí, but wọ́n ti retire. Dèní màmá yẹn ò support. Màmá told me pé àwọn ò lè parọ́ fún mi, àwọn náà bímọ táwọn, àwọn kan dédé làwọn bá wọn bá nínú ẹ̀jẹ̀, àwọn dẹ̀ rush lọ sí hospital. Even hospital yẹn, mo lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni ẹni kan má jẹ́ kí n wọlé ládẹ́dẹ́ pé kí ni mo ṣe. Ẹni yẹn ti kú sí i. Wọ́n á ní ṣe bí wọ́n lọ ní kíyàwó ẹni wọ́n lọ sẹ́yìn oṣù 5 àti nǹkan kan, ìbejì. Ó ní ìbejì lèmi náà bọ́n tó jẹ́ kí n sẹ́yìn yẹn fún ni pé ìkan ti bàjẹ́, mi dẹ̀mọ́ condition tí kejì wà. Ibi tó rí mi ti mo ti lọlẹ̀, orí mi ti dàrú yẹn. Kí ni mo ṣe fọ́mọ yìí? Gbogbo ìfẹ́ ni mo fi hàn ẹ́, mi inú obìnrin rí. In fact, àwọn, ah God, Olúwa, ẹ fèrò mi dá mi lẹ́jọ́. Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára, èrò mi ẹ fi dá mi lẹ́jọ́ ní wákàtí bíbí ìyẹn lọ bẹ́ẹ̀. So treatment tí mo fún yẹn, a wà ní location, ó ní nǹkan tí Princess ṣe tá a fi lé kúrò wọ́n mi ní sọ.
Mi ò lé wọn kúrò ní location.
Ah, ah, a lè kúrò nínú caucus yẹn. If you know, ṣé bó o ti bá màmá ṣiṣẹ́ rí, FM Destiny?
Ah, màmá.
Hey, that is my mother-in-law tó o mọ̀ lẹ́ni.
Màmá.
Yeah. Àwa ò ń gbé relationship wá sí location. Màmá yẹn, she's just like my mother. Gbà tí problem yẹn ṣẹlẹ̀ pé ká má fi máa ronú, wọn ní mò ń ṣe bákan bákan, ó ti fẹ́ bọ́ sí òkè, jẹ́ ká máa yaṣẹ́. Ó ní tí prince ta fi lé kò sọ yẹn àti gbogbo àwọn oníṣòkùtù tó ń sọ, mo fà yín lọ́lọ́run lọ́wọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà lórí, mo fà yín lọ́lọ́run lọ́wọ́ ẹ, nítorí pé orí net ti di platform èṣù. Akọ́ndédé rẹni tó ṣẹ̀ a kàn máa Bíbí ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀.
A máa bínú.
Mi ò mọ nǹkan kan nípa tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n tí mo máa sọ tó bí mí yẹn, mo sì ní mi ní sọ torí à ń prepare movie ni mo fẹ́ káwọn èèyàn wò kí wọ́n lè rí details. Ǹjọ́ sọ fún gbogbo ayé pé òun arrange introduction fún mi tí mo turn ẹ̀ down? Kò sọ fún wọn náà.
Mi ò understand.
O ò lè họ́.
Kò, mi ò họ́ rárá.
Good. Ibi tí wàhálà ti dé nìyẹn. Ọmọ tajọ lọ ń jọ yẹn gẹ́gẹ́ bí ọmọ tó tẹ̀lé mi wáyé, òun ló wá ṣe witness ní court. Ah, ọ̀rọ̀ pọ̀ bíbí. Ah, Wùmí kí n táṣìírí Princess.
Ah no, kò.
Irọ́, irọ́, o mọ reason, má sọ bẹ́ẹ̀. Sórí, jẹ́ kó máa ṣe tó ń ṣe yẹn. Kò normal, kò normal. Someone told me nígbà tí mo mọ̀ pé kí ẹ Princess, ah, ok, jẹ́ n fún ẹ ní nǹkan kan. Wọ́n pe comedian kan ní Àgòdà, òun ló mú mi lọ bá. Tó wá tún ní rọ́ nìyẹn ní ẹ sọ fún Àgòdà, "Àgòdà, please, I want you to text a message, já irọ́ mi. I'm lying now. Please call BB and tell the whole world that I'm lying." Ó ní ara àwọn gimmick náà ni o. Ó ní ó ti bá mi secure ọ̀ṣẹ́ kan lọ́dọ̀ Àgòdà, wọ́n fẹ́ máa lò mí kíní kan. Àkódà kúrò nílé níbi apàdé ní Maryland ní nǹkan bíi 7:30 làbá débẹ̀. Bàtà délé yẹn, takanlẹ̀kùn ta wọlé, a rí pé àwọn tá a wá rí gan wọ́n yìí sùn, suit wà lára wọn. Àwọn bá jáde, Àgùdà bá jáde, ló wá ní, "Ah, Àgùdà, this is Baba Ìjẹ̀ṣà." Ìyẹn ní, "Ah, Princess, this one you are introducing Baba Ìjẹ̀ṣà to us, are we safe? No, I don't understand. Baba Ìjẹ̀ṣà is our boss now. He's a commander. Because he doesn't speak English, that does not mean that he's our boss. We know him very well." Bàbá yẹn kọ̀kọ́ yóò mo ní, "Baba Ìjẹ̀ṣà, àbí yet you don enter one chance, because we know Princess o. Wetin happen when they introduce you?" I say that guy is a prophet. Ibẹ̀ ni ìbá ti ronú pé àṣé wọ́n tọ́ ni wọ́n ti ṣe show lánàá, àwọn ń lọ lọ́jọ́ kejì, wọ́n ń bá da ìwò, wọn kì í bá da nǹkan pọ̀. Ó wá ká ní that very moment pé ah, ọ̀dọ̀ àwọn people ti ṣe show yìí tán. But when you see suit tó fi sùn sórí bed, ó mọ̀ pé wọ́n ti ṣe show mọ́jú àárọ̀ nìyẹn. So àwọn yẹn ò fẹ́ wá, àwọn fẹ́ pè. In fact, ó fi mí lẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ kí ni intention títí wọn? Wọ́n fẹ́ mú yín wá sí show yàbọ̀ fẹ́ wá introduce yín sáwọn èèyàn?
Irọ́. Ah, bíbí.
Sá.
Mi ni mo dẹ̀ kọ́ gbogbo yín lọ́rọ̀ sísọ o. O ti wá fẹ́ mọ́jú mi lọ o. Bó ṣe ń gún mi lábẹ́rẹ́ yìí, ó ń dùn mí lẹ́gbẹ̀ẹ́.
Rárá sá, rárá sá.
Mi ì fẹ́ sọ̀rọ̀.
Because, mi ò ní pé kẹ́ tú àṣírí
Bọ́ kí nǹkan sọ ohun tó fẹ́ gbọ́.
Ọ̀rọ̀ tẹ́ bá sọ, ẹ là kó yé wa.
Ẹ là lọ́rọ̀.
Ẹ là lọ́rọ̀.
Bíbí.
Tá a bá là.
Kò ń yéèyàn.
Bẹ́ẹ̀ni sá.
Jẹ́ ká ṣe báyìí. Jẹ́ kí n act ẹ̀. Jẹ́ Ọlá, wọ́n ti change orúkọ mi sọ́lá ńgbà yẹn nígbà tí wọ́n ti ń ní feeling àmì òun jẹ́jẹ̀sà. Ọlá, kí ló ṣe é náà? Ah, bó ṣe ń àtìlẹ́ẹ̀kan yẹn ní location yẹn ni o. Àwọn èèyàn sọ pé ó sọ Jẹ̀ṣà dáadáa. Kí ló dé? Is there any problem? Ní kan mo ní kò sí problem. Ní ta ni Bùnmi? Ní Bùnmi. This is Bùnmi. Ṣo fẹ́ gbọ́? Mo ti wà lẹ́yìn ilẹ̀kùn láti bí 20 minutes. Mo gbọ́ ọgbọ̀n nǹkan. I was talking to my ex then. Mo ń bẹ̀ ń gbà yẹn pé kí ló dé, kí ni mo ṣe, má jẹ́ kí má rè. Àṣé ó ti wà lẹ́yìn ilẹ̀kùn tó ń gbọ́. Mo wá force láti sọ fún un. Ló wá ní, ah, kí ló ń ṣe? Ah, kò wá béèrè ọkùnrin máa wọ́n ń ta, kó wá béèrè lọ́wọ́ àwọn ọkùnrin kan. Ó sáré pé mò ń ké. Ó wá ní, ṣé mi kì í na obìnrin? Mo nínú. Ṣé kì í ṣe pé mò ń ṣe kíní? Mo nínú lókè, ó la máa yanjú ẹ̀. Ó ní kí n fún ní nọ́mbà. Mo ní kò sí Nàìjíríà, UK lọ. Ó lóun lọ UK next week. Bá fún ní nọ́mbà. That was my great mistake. Mo rò pé ó lọ wà olójú ọ̀nà pé ẹ wà. Òun ò lọ́kọ. Wèrè lẹ́yìn fọkùnrin sakọ. Ó ṣe padà nìyẹn. Ọ̀rọ̀ tó bí mi ni mo fẹ́ dẹ́ ẹ lóhùn o.
Yes, sir.
Mo ṣe bẹ̀rẹ̀ strategy script. Ẹnìkan lè pè mí pé, "Ah, Baba Ìjẹ̀ṣà, are you Baba Ìjẹ̀ṣà? Yes. Ah, okay, we have a job for you in Lekki. Yes, about 25 scenes. So how much will you collect?" One, ah, give me ₦5 million. Ah, no, we give you ₦4 million. Ah, o náà sojú bẹ́ẹ̀. Wọ́n ní, okay, which date? Wọ́n á fún mi ní date gbọ̀ngàn. Wọ́n lè pè mí pé, ah, ẹ ti ẹ bèrè pé mo láti rí nọ́mbà yín. Wọ́n ní, ah, I thought, I mean, ah, ẹ wo Princess yẹn, èèyàn ní o. Ah, tó bá jẹ́ pé àwọn ni ẹni táwọn máa fẹ́ nìyẹn. Ah, obìnrin tó fẹ́ oríire fún yàn, obìnrin tó ṣe gbá, obìnrin tó ṣe, ah, ó jà fún yín lórí irú yìí gan kìíní kan gbàgán ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta. Jẹ́ kó lọ wò ó nu movie. Bíbí, àwọn àṣírí wà o.
Ẹ tí tú kankan.
Ní títún kankan. Ìjọba wọ́n tan ìjọba ni. Ìjọba Èkó ò ṣe nǹkan tí ò dáa o. Gbogbo wa la jọ ṣòfin o. Tí n bá fọwọ́ kàn ẹ́ ń sìn, tó o bá like ẹ̀, tó bá lọ report, ó lè gbé mi lọ sí court kí n lọ sẹ́wọ̀n náà. Harassment ni. Àfi tá a bá fi gbòó létò. Gbogbo wa la jọ ṣòfin, àṣemọ wa bújọba pé wọ́n ṣe dáa. Ìjọba ṣe nǹkan tó yẹ kó ṣe bíbì, àwọn tó rán ni wọ́n ṣe. Kílẹ̀bẹ́ kíjọba ṣe? Ọ̀rọ̀ ṣẹlẹ̀, wọ́n rí báyìí, wọ́n rí báyìí, wọ́n rí báyìí, wọ́n ní ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, kọ́ báyìí làwọn rí. Àwọn tí wọ́n case mi arímájèlé wà náà ní kọ́ ni bíbì ìkọsàn bọ̀rọ̀ májèlé ò sàn. Òwe la máa pa torí tọ́lọ́run bá sowó fún mi, tọ́lọ́run dágbà mi padà, tí mo padà sórí bí mo ṣe ń tèmi náà ṣe ń ràn àwọn èèyàn lọ́wọ́, ó mọ̀ mí nà án. Mo fẹ́ ṣe movie yẹn kó lè wà ní archive, àwọn èèyàn kó lè rí i pé ohun tó gbé lágbájá ṣubú ká fi kọ́gbọ́n, kí tàmẹ̀tún má sọ pé ṣé kò ríran ni. Ajá mi tó relé ẹkùn, ẹ kì í kú àbọ̀, má ṣe gbọ́ kan rẹ lẹ́yìn o, má ṣe fi núwénú kó má jẹ́wọ́ ọmọ aráyé lé wọ́n burú jẹjọ lọ, ṣọ́ra fún wọn kó má tẹ́ ẹ gòkè o.
Ẹ pẹ̀lẹ́. Sorry.
Bíbí nǹkan ṣe mí, nǹkan ṣe mí. Ṣùgbọ́n mo nígbàgbọ́ nú Ọlọ́run, mo nígbàgbọ́ nú Ọlọ́run. Téèyàn bá ń ṣe aburú, táyé bá ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣépè fún. Téèyàn bá wá ń ṣe dáadáa, táwọn kan bá ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣàdúrà fún.
So kí ni accusation tó wà before you that tí wọ́n fi imprison yẹn?
Ìgbà tá a lọ sí appeal, wọ́n yọ rape, wọ́n ní mi ò rape. Wọ́n ní mi ò wọ́n ṣàyẹ̀wò gbogbo ẹ̀.
Kí làwọn allegations tó wà against you?
Wọ́n ní pé harassment.
Harassment.
Nítorí mo fọwọ́ kan ọmọ yẹn. Ṣùgbọ́n wọ́n gbàgbé pé ó ní kí n wá act ni. Ah, ah. Àwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ mi pé why all this camera èèyàn kò síbi tó lè jókòó sínú mọ́tò mi lẹ́yìn iwájú gbogbo camera. She asked me to bring, ó ní Lagos State tí fóun ní series. Ó ní ìgbà tó wọ́n sọ pé Ramsey Nouah ni òun fẹ́ ní wọ́n ní no, everybody knows Ramsey Nouah as a lover boy, pé tó máa ti rí i pé someone that can transform, ó ní làwọn ṣe wá dárúkọ mi.
Ẹ hold on.
Yeah.
Wọ́n sọ fún yín, nǹkan tí Princess sọ fún yín ni pé kẹ́ wá sílé òun, kẹ́ wá act movie.
Ká nípa ẹ lè help mi pẹ̀lú agbára tẹ ní ẹ̀yàn ọmọ mi, ẹ bá mi wá ẹni tó lè bá wa print out voice wa lórí phone.
Ní ẹ kọ́kọ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fáwọn ká tó lọ.
Mo wà lẹ́gbàá, ó wá pè mí, mo fẹ́ lọ change aṣọ ni. Àwọn ọmọ mi tẹ̀lé mi wá ní à ń bá rí message, "Hello, are you in town? I have a job for you." Tàlélẹ́ ìwọ́n á ní torí mi wọ́n ní à Princess. Mo ṣe ń wò lọ́wọ́ ní call ẹ̀ wọlé. Ah, òun ti ń pè mí náà, ṣé mi rí message òun lórí TikTok, lórí Facebook, lórí Instagram? Mo ní ah, ta ló ń sọ̀rọ̀? Ó ní Princess. Kí ló ṣẹlẹ̀? Kí n jọ kí n sá. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í sunkún pé Lagos State, pé ṣé mo ṣàrántí gbà yẹn tó ń tẹ̀lé màmá wa oore ló pé, and it's true, tó bá wọn ṣe campaign, pé wọ́n ti fóun ní series lórí child abuse. Pé kí n jọ, pé kámẹ́rà mi lòun fẹ́ lò dẹ, èmi lòun fẹ́ lò. Mi ò lè ráyè. Ìdí ni pé bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, Princess, endorsement márùn ló wà lọ́wọ́ mi. Mò ń tí má ti kúrò bí mò ń lọ sí VI, you know how we do it, like àwọn oníkó lè pẹ́ kíní kan, gbogbo ohun tó ṣẹlẹ̀, kí n má bínú kíní kan olókè. So bí mo ṣe ṣe tán.
Before that time, ẹ ti ní issue gbogbo àwọn nǹkan tó
Mi ń bá sọ̀rọ̀ mọ́, mo ta ti lé a ti lé ńgbà yẹn. Ó sì máa gbé màmá wá síbí. Màmá gan sọ fún mi ní day one, mo sọ pé ọ̀rọ̀ àgbà bí òṣèlú láàárọ̀ ní ọmọbìnrin tó ní kó pè mí, ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù, bó ti ń rojọ́ pé àwọn bó ni mo ti ń rú àwọn èèyàn báyìí.
Kò mọ̀ pé màmá yẹn ex in-law mi nígbà yẹn. Òun ló lọ bèrè mi lọ́wọ́ ẹ̀ pé, "Ah, mummy, ṣé white beater ní Ìjẹ̀ṣà? Báwo ni wà Ìjẹ̀ṣà ṣe rí?" Màmá yẹn wá ní, "Ah, ọmọ dáadáa ni, kò sí nǹkan kan," pé kìíní kan. Ó sọ fún màmá yẹn pé ó ní problem, òun dẹ̀ fẹ́ help ẹ̀, pé òun lọ bá spiritual mother òun, ó ní kó wá ṣe deliverance, òun ti 40,000 lẹ́ẹ̀ńbẹ̀. Màmá yẹn wá pè mí pé kí ló fà wá àti Princess pọ̀ tẹ́ ń ṣe. Mo ní kankan, ní kí n ṣọ́ra o, pé tí àwọn mi bá gbọ́ ọ̀rọ̀ yóò ní níyànjú o, pé lóun lọ fún àwọn èèyàn lówó, pé ṣé mo dẹ̀ ti lọ. Mo ní, "Ah, mummy." Mo pe ẹni yẹn lóòótọ́, but woman yẹn pòwe kan fún mi ní, mo rí pé ẹ̀yin lẹ́yìn pé bàbá Ìjẹ̀ṣà, ẹ lọ jókòó ara yín jẹ́, ẹ lọ jókòó ara yín jẹ́, ẹ̀yin ọkùnrin. Kí n tó pa fóònù, woman yẹn sọ fẹ́ni tó wà mẹ́rin pé èyí tá a ṣe fún wa, àmọ́ kò sóde kankan tó ṣe fún wa lórí ẹ̀. Tí Princess bá ní mo kò mọ̀ wípé gbogbo àwọn tó ń kó jọ tí wọ́n ń kọ̀ǹkan lórí net náà wá sí prison wá bẹ̀bẹ̀. Ẹ tún bá mi sọ fún correctional officer ní Kirikiri pé mo parọ́. I know you, they know you very well. Chief warder pé bàbá Ìjẹ̀ṣà máa parọ́ kan pé àwọn èèyàn wá bẹ́ẹ̀ pé àwọn ò mọ̀ mí rí mi rape àwọn o, wọ́n promise àwọn pé wọ́n máa fáwọn ní 250,000, wọ́n dẹ̀ máa fà wọ́n sí movie, pé àwọn rò pé bóyá bí eré ni làwọn ṣe ń kọ, àwọn ò rí mi rí o. Kí ló wá dé tẹ́ fi wá bẹ̀bẹ̀? Wọ́n ní èpè ti pọ̀ jù, pé àwọn èèyàn kàn ń gbá wọn ṣépè lórí online. Tó bá ti dé, mo mọ̀ pé ó máa ń visit prison, ó kàn kí n fẹ́ káwọn èèyàn mọ̀ ni. Tó bá ti dé, sọ pé chief warder tó wà ń bẹ̀ yìí náà ni ayé ti lọ tán, ń dárúkọ ẹ̀ pé bàbá Ìjẹ̀ṣà máa parọ́ kan. Àìmọye àwọn èèyàn ló wá bẹ̀bẹ̀ ní mi ṣe sọ̀rọ̀ bíbí. Àwọn tó ò mọ̀ tó ti tẹ̀lé tó wà pé ee ṣé bẹ́ẹ̀ ni tó sojú ẹ̀ ńgbà tó fẹ́ ṣe tó sọ̀rọ̀ fún mi, ṣe bó wá ṣe interview, ó wá sí court. Ọmọ yẹn sọ fún mi nígbà tá à ń dá, ó ní, "Ọ̀gá, ẹsẹ̀ mi ò mú, kí ni mo ṣe?" Ó ní ẹ̀ẹ́dẹ̀ fẹ́ wá ṣe introduction pẹ̀lú Princess ẹ̀rẹ̀ lẹ́ẹ̀mọ́ ibi tẹ́ ń lọ sábà ní kẹ́ má ṣe. Mo ní introduction báwo? Ẹ̀ gbọ́n kan tí màmá yẹn sọ ni, màmá tó bí bí mo ṣe ń bọ́lẹ̀ nínú mọ́tò, tí n bá parọ́ mọ́ Ọlọ́run ẹ fìyà jẹ mí. Bàbá Ìjẹ̀ṣà so kì í ṣarúgbó, àwọn ti jiyàn jiyàn, what is your real name? Mo ní àmọ́ Lánrewájú. Mo sọ bẹ́ẹ̀, you are my namesake. Máa ń wo náà tí máa ń wo lórí TV pé Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú lèmi náà ń jẹ́, that's why they call me Mama Larry. Màmá yẹn dẹ̀ yọ ID card, ó dẹ̀ fún wọn mí kíní kan leventis àbí ó ní Princess ti ròyìn ẹ pọ́kùnrin dáadáa ni ẹ, tọ́jú ẹ o, dóò ó stubborn but ó lò lè handle òun, ní ọkùnrin dáadáa ni ẹ. Ah, mo ní mummy, ọ̀rẹ́ mi ni Princess, ọ̀tẹ́ ẹ̀ ni kò lọ fẹ́, ìyàwó tiẹ̀ ti lọ, ti wọgbó lọ, kò lè wá mọ́, ọkọ tiẹ̀ náà ti wọgbó lọ, kò lè wá mọ́. Story pọ̀. Gbogbo àwọn tó ń sọ̀sọ̀kúsọ yìí, tó ń dájọ́ yìí, ẹ fi wọ́n lẹ̀. Mo fi wọ́n lọ́lọ́run lọ́wọ́ ni mo fi sọ pé mo gbé fáìlì mi fọlọ́run, Ọlọ́run dẹ̀ ti ń dà. Mi lè sọ jù yẹn lọ. I'm sorry, I'm sorry.
Ẹ má bínú, kẹ́ tó fi lọ́lọ́run lọ́wọ́, èyí tẹ́ fẹ́ fi lé mi lọ́wọ́. Nígbà tí wọ́n pè yín, ọ̀rọ̀ yẹn àti
Mo mọ̀ bí tó mo mọ̀.
Ẹni pé wọ́n pè yín kẹ́ wá ṣe fíìmù ni.
Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n mo gbìyànjú gbàgbé. Wọ́n ló cut mi.
Ẹ má bínú sí.
So mi ìmọ̀lé tó ń gbé, mo ṣáà kó ká cut it short. Mo wá ń pè é pé ká ní mi ò fún àwọn boys lówó ní Adékúnlé àti Gun Bridge yẹn, n bá escape wàhálà yẹn. Mo ti pè é pè é pè é pè é, mo lọ dúró ní Unilag. Tí n bá tún parọ́, HOD wa ń gbọ́. Nígbà tí mo pè pé tí mi rí pé mo mọ ibi tí mò ń lọ, ó wá tó nǹkan bíi 3, mo dẹ̀ wà nú àwẹ̀. Mo wá ní wo, jẹ́ kí n máa lọ. Bí mo ṣe débi Adékúnlẹ̀, mi fẹ́ ah, bàbá ẹ dúró ní bàbá Ìjẹ̀ṣà kìíní kan bá dẹ̀ yọ 20K, wọ́n tóbi márùn-ún bá fún wọn. Bí mo ṣe fẹ́ gun bẹ̀yẹn báyìí, mo kàn rí call ẹ̀ ni. Mo ní, ah, mo ti wà níbi tí mi sì lè padà. Slow tí mo slow yẹn, àwọn boys yẹn sáré wá, àbá, kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹni tí mo fẹ́ lọ bá ló ń pè mí, mi tẹ̀lé padà. Ah, bàbá, ẹ má wọ̀ ẹ reverse ààyè tiwa. Mo ṣe ní kí n wọnú ilé epo yẹn, àti bí mo ṣe ń lọ yẹn, àti inú prison ni mo ń lọ. Hello, ntóbi mi rè o. Wọ́n á pè ń bo ni mò ń bọ̀. Ó wá ní tí n bá ti débi báyìí pé Wọ́n máa wá mú mi. Kódà mo ra èso dání tí n fẹ́ fi owó tí mo fi break dẹ̀ pé eré tèmi ń bá lọ ni pé àwọn olóyìnbó ló pè mí pé à mo ti pẹ́. Òun ò dẹ̀ sọ fún wọn pé òun ló ń jẹ́ pẹ́ because mo ti wà around, mo ti pè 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 pè. Mo ṣe débẹ̀ tí mo bá wọn, "I'm sorry o, ẹ má bínú o." Mo bèrò ń bẹ́ẹ̀.
Èrò wà ń bẹ̀.
Èè, mi mọ̀ pé tọ́ọ̀gì làwọn yẹn. Nfa mo fún wọn ní èso tó wà lọ́wọ́ mi, wọ́n kàn gbà wọn. Ló bá ní ẹkíní jẹ́ kí n lọ múra nsàlẹ̀. Ó ní omi ìmúra Bàbá Ìjẹ̀ṣà o. Ah, ó ní no, ah, pé something bí tóun mú mi lọ. Ah, ok, kámẹ́rà lílé. Ó ní ẹ kò sí náà torí kò sí generator, ẹ̀ kò sí náà níbi tó ń gbé. Ó ní kò sí epo, kí la fẹ́ ṣe báyìí? Ó wá ní ẹ èmi dẹ̀ ti pẹ́, mo ṣe ń kánjú. Mo ṣáà rí i pé ó ń na ọmọ yẹn. Bá ṣe dé, ọmọ ojú ọmọ yẹn korò ojú ọmọ níta ní fẹ́ báyìí ṣe lọ́mọ ń tiẹ̀ dánmọ yẹn mọ̀mọ́ torí mo mọ ọmọ yẹn. Ó wá ní sọ, mo wá ní ok, jẹ́ ká lọ change ká sì kàtà fẹ́ ṣe. Ó wá ní àná aṣọ tó máa wọ̀ náà nìyẹn, kò lápá báyìí lọmọ yẹn wọ̀. Mo ní ah, ok, kí ló fẹ́ ká ṣe? Script dá. Ó ní ah, ṣé mi mọ̀ ń pa rape ni, pé mo fẹ́ rape èèyàn, pé ọkùnrin yẹn mọ̀ tí n bá parọ́ mọ́ ọ̀run kẹfìyà jẹ mí. Mo ní ẹ̀hẹ́n, rape so kò wá sí script. Ó ní kákan ṣe bíi pé rape, àwọn èèyàn wá wọlé, àwọn akáwà mọ́bẹ̀. Mo wá lókè, mo ó wá ní kí n ya aṣọ ẹ̀ yẹn, kí n ya sí kámẹ́rà. Mo wá ní ẹ́ tó bá lọ lóde léyìí sórí YouTube, wọ́n máa block ẹni. Ó ní rárá, ó ní nǹkan fẹ́ fi support proposal fún Lagos State, kó nǹkan fi gbowó jáde.
Bíi pilot.
Pilot. Ojú kòkòrò owó náà mẹ́mi náà lọ because I calculate owó ń lọ bí má sunkún driver, owó ṣe bí iṣẹ́ mi ni mo à ń rí bí ₦300,000 per day for camera mẹ́ta. Mo ní gbogbo kámẹ́rà, oh, you know now, gbogbo ẹ̀ ló bá gbogbo ìṣẹ̀lẹ̀ yìí lọ. So gbogbo tí mo rò nìyẹn pé ah, ok, series, torí àwa náà ń ya ìwé ìwò yìí tí Lagos State support wa. So ohun tí mo ṣe nìyẹn. Nígbà tó sọ nǹkan yẹn fún mi tán, mo wá rí i pé ọmọ yẹn ṣe, ọmọ yẹn ò fẹ́ ṣe, ọmọ yẹn ò ń sọmọdé wò pé ah, kí ni wetin this brother do now? Nígbà tó mo wá rí, mo wá ní sọ̀rọ̀, director nìyẹn, ọ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn bá ti sọ̀rọ̀, èmi máa train ẹ̀, máa ṣe rehearsal pẹ̀lú ẹ̀. Wọ́n ní ẹ ká ṣe rehearsal, òun ti kọ́ láti jẹta kíníkan kíníkan. So n bá ní táwa fẹ́ rí kọ́ ẹ̀ mọ́ tá máa ṣe, wọ́n máa ń pe kíní kan ní kí la máa ń pè náà, pre kíní kan shoot, tá à ní jẹ́ kó mọ̀, tá a máa kàn sáré ya kíní yẹn. Mọ́ wá ní tá a bá ti ń ṣe rehearsal yẹn, tó ti ń sọ nǹkan tó ń sọ, ẹ kàn ẹ record, I get the best. Bá gbogbo ọ̀rọ̀ tí mo bọ́ ọmọ yẹn sọ náà, mute audio ẹ̀ ni. Mo ní, "Hello, how old are you?" Ó ní, "I'm an adult." "So you don't have boyfriend? You don't know like when someone want to rape?" Èmi tẹ̀ tó ń bá sọ̀rọ̀ kó lè jíjà. Ọmọ yẹn ní, "I will do it, I will do it." Kíní kan. Nígbà tó ń wọlé gan tó ń nà mí, mo ní láti máa sọ fún un ní àwọn ọmọ àti ọ̀wọ́ lélẹ̀ àfi gbàá lórí mi, mo nọlẹ̀ rẹ́yìn. Gbogbo ohun tí mò ń sọ, èmi ò mọ̀ pé set up ni. Ìkan nínú àwọn lọ́ọ̀yà mi kan ṣe nǹkan tó dùn mí, mi fẹ́ dárúkọ ẹ̀. After tí mo gba bẹ́ẹ̀, ìkan nínú àwọn tọ́ọ̀gì yẹn ó pè mí títí mi gbẹ́, wá send message audio. Wọ́n ní, "Bàbá yín, mò ń pè yín o, mo wà níbi tó ti nà yín, mi kò mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ni o. Ẹ gbọ́, set up ni, kò ń ṣe pé rape. Ẹ mọ̀ wèrè yẹn ní NGO kan tó fẹ́ gbé sókè, wọ́n dẹ̀ fún pákéjì, kò ń fọwọ́ fà á gan. Tí n bá parọ́, Ọlọ́run, ẹ fìyà jẹ mí."
Ẹ play voice note yẹn fún court tàbí nǹkan kan?
Immediately tó send, mo wá pè ṣe àpò náà wà ní àwọn tó nà mí. Mo wá ní ok, ah, kèmi ò mọ báwo ni kíní kan wá ní. Mo wá ní ok, n tó máa ṣe, kí ló fẹ́ kí n ṣe? Ó ní ah, máa fóun ní nǹkan, òun máa sọ many things fún mi o. The woman yẹn ń ṣèyàn gidi kan o. In fact, òun wò mí láwọn táwọn wá nà mí, òun mọ̀ pé mi ni tó sọ fáwọn ọ̀tọ̀. Wọn á lókè. Mo ní bọ̀dá mi á pè yín, pastor, which is my lawyer. Sọ ló bá lóun gbọ́. N bá send ọdún yẹn sí lọ́ọ̀yà. Lọ́ọ̀yà ò mà, wọ́n máa ṣe agreement, lọ́ọ̀yà ò mà lórí audio. Lọ́ọ̀yà sọ audio nù, òun làbá lò ní court.
Ah.
Nínú fídíò yẹn, ẹ ń bẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ náà ni mo ń lọ. Bọ̀bọ́ yẹn ní ó ní èmi ni mo òótọ́ ni mo fẹsẹ̀. Ó ní Princess ń fóònù, ó láwọn kan tó ń kọ ní nǹkan tó máa ṣe. Bọ̀bọ́ yẹn wá ní ọ̀la ẹ máa àgírí mọ̀ tó bá ti di ẹ̀kan bẹ́ godmother, tó bá sọ anything, ẹ sọ pé ti gbọ́. Ẹ mọ̀ pé obìnrin ẹ kan sọ pé ẹ ti gbọ́ kẹ́kọ̀ọ́ kúrò níbí. Sóye yín sìn sóye yín, ẹ máa àgírí ẹ kan sọ máa bẹ̀ pé kó má bínú. Àṣẹ set up ni. So bó ṣe wọ́n padà jáde yẹn, mo kàn ní ó dáa jọ, má bínú, gbogbo tí n bá ṣe, dáríjì mi. Gbogbo èrò ọkàn mi ni pé màá jáde ní ibẹ̀ yẹn, I will call police. Àṣẹ set up. Ṣé wọ́n pé o ò mọ̀ pé set up ni? Ó kàn rò pé kí yẹn kàn wáyé pé àbí mo ṣe fọwọ́ kan ọmọ yẹn, mo ń rà bí kí ló ń ṣẹlẹ̀ kíní kan. So mo ṣe ń sọ̀rọ̀ yẹn, bí fóònù bíi méjì mẹ́ta náà ní tó fi ń record. Ọlọ́pàá tó wá gan, bó ṣe kọlẹ̀ gbùrù bá oníkó àwọn boys yẹn wọnú ilé, ó tilẹ̀kùn mọ́ wọn sínú ibì kan. Ọlọ́pàá yẹn ṣe wọlé, wọn á ní ẹ, You rape àbí? Prison ló máa kú sí kíní kan gbágbágbá. Ọ̀dẹ̀ dì á wọ́n mi sọ́wọ́. Nígbà tá a jáde síta, kó lè mọ̀ pé à ń ya fíìmù ní tí n bá parọ́ Ọlọ́run rẹ̀. Àwọn yẹn ni Bàbá Ìjẹ̀ṣà, ẹ máa àti gan wọ́n tún wá dé yìí lọ́wọ́ sẹ́, kí ni táìtù fíìmù ìyàwó náà la máa rà á? Kí ló ṣẹlẹ̀? Wọ́n mọ̀ pé àwo ti lọ. Wọ́n so àti ẹ̀ tó perfect. Èmi rape, ọmọ ìlú òkè ni mí, gbogbo nǹkan yẹn àwa ò mọ̀. Ìdí ni pé ṣùgbọ́n mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí tí n bá ti kú nǹkan bíbí wọ́n ló sọ̀rọ̀ yẹn ní prison. Mo sọ̀rọ̀ ayéfẹ́lẹ́ lẹ́kọ̀ọ́, I'm not joking. That is what he told me. Ní where is Murphy Afọlábí? Ọwọ́ ẹ̀dá báyìí ó ń dà. So tó bá fẹ́ pẹ́ láyé, ojú ẹ̀ máa máa rí bi. Àwọn tó ń sọ yamayama lórí net, category bíi mẹ́rin la wà láyé: àwọn abá nǹkan jẹ́, àwọn atúnǹkan ṣe, àwọn agbọ̀rọ̀dùn, àwọn asọ̀rọ̀ ẹni di bá mi ìkójúmọ́ tó mọ́ bá ṣe dá kọ́ máa sọ̀rọ̀ ẹ kúrò láyé. Lóòótọ́ gbogbo nǹkan ti dá láì gbọ́dọ̀ sọ nǹkan tó kù. Ó set mi síwájú, kò ń sẹ́yìn mi fẹ́ fẹ́nu àṣẹ sọ̀rọ̀. Ọlọ́run ni mo gbójúlé, ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú Ọlọ́run pọ́lọ́run máa rá láàánú sí mi. God.
Kí ni ìdí tẹ́ rò pé ó ṣe ṣe àdúrú nǹkan yìí fún yín?
Ìbéèrè tó béèrè yìí máa dùn ún. Mú ní mi ní sọ̀rọ̀, ṣùgbọ́n tí n bá ṣe movie tó bá ní kọlùńkọ, mo máa gbowó lọ́wọ́ ẹ̀ o, torí iṣẹ́ ta fẹ́ yà ní à lè ṣàlàyé fáwọn èèyàn. Jẹ́ ká fi sínú movie yẹn. Ìbéèrè tó béèrè yẹn dáa. Èmi náà ń béèrè pé ẹ̀yìn yẹn ẹ̀ tí ẹ̀ béèrè pé kí nìdí tó fi set me up. À ń pẹ́ nìkan ní Antilanda Bethel Foundation. Have you heard? Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Ẹ̀rín ò lè pojo, ariwo ò lè pọjọ́. Ìbí tá a bí mi wáyé náà ni mò ń lò yìí. Bíbí mo ti wáyé rí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ ò lè má mọ̀, ó lè rú ẹ lójú.
Báwo mo ìfẹ́ mọ̀, ṣé mi bá yín wáyé?
Torí pé ò bá mi wáyé. So mo ti experience many things in life. Kí ọ̀rọ̀ tó dayọ̀, ojú ti rí. Mo ti jìyà kọjá káyọ̀ mi má dalẹ̀.
Ayọ̀ yín á dalẹ̀ lágbára Ọlọ́run.
Wèrè ò mà ṣe é bá rìn. Bọ́rọ̀ kan là ń sọ lẹ́ẹ̀kan, ó ní ẹ̀gbọ́n, ẹni tó bá ti mọ ibi tó ń lọ mí. Ẹ̀yin tèmi, mo tún kí yín lẹ́ẹ̀kan sí o. Ọmọ tó ń dùn mí nínú ni, bá mi káwọn olólùfẹ́ mi bíbí, bá mi káwọn fans mi, bá mi káwọn supporters mi. Nígbà tí mo dé, tí mo rí message, Ọlọ́run wà lẹ́yìn mi. Ṣé gbogbo two three tó ń sọ yẹn, ẹ fílẹ̀ fọlọ́run. Ìdájọ́ ń bọ̀ lórí ẹnì kọ̀ọ̀kan. Gbogbo ẹni tó ń tún nǹkan ṣe, ó ní ìdájọ́. Gbogbo ẹni tó ń ba nǹkan jẹ́, ó ní ìdájọ́. Tó bá wà lórí chair, tó bá sùn, ó ní mò ń sọ fáwọn ọmọ ẹ níta.
Mo gbà.
I can't respect you for that. O ti sùn lórí chair tó lóòótẹ́ rárá tó sùn. Mi màá wá ṣí ẹ láṣọ.
Oh.
Màá ní, "Ah, kí ló ṣẹlẹ̀? Àgbọ̀dọ̀ jẹ́ kí n wà báyìí."
But lẹ́ni ilé ọlá ló wà torí pé o pay dues ẹ̀.
Bẹ́ẹ̀.
Ó ní mò ń sọ fún wọn níta àti mò ń sọ fún wọn, mo ní ẹ má rò pé bíbí ó kàn déédéé jí, ó bára ẹ̀ báyìí o. À mọ ìbẹ̀rẹ̀ ẹ̀, à mọ bó ṣe wọnú iṣẹ́ yìí, à dẹ̀ mọ ohun tójú ẹ̀ rí. Mo ní wàhálà àná òun ló dayọ̀ lẹ́ni, ò dẹ̀ ní ṣubú.
Off. Àmín, àmín, àmín. Bí mo ń sọ lọ, so mi ní pé set up ni, pé set up kọ. Ẹ̀yin sọ pé set up, òun sọ nǹkan míì. Nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Kò ń ṣèyàn tí ò dáa sí mi, mi ò mọ̀ nírú èèyàn bẹ́ẹ̀ yẹn, but ẹ̀yin méjèèjì ni ẹ understand, especially evidence tí wọ́n present before the court of law. Òun ni court máa fi judge. Òun dẹ̀ ni mo dẹ̀ sọ pé nǹkan táwọn tó wà online náà, táwọn náà ń rò nìyẹn. Nobody thought. Èmi ń gbọ́ nísìn for the first time pé movie ni, because I saw the video and I, but ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ prison, ó mo send owó sí yín, mo wá rí, mo mọ̀ yín rí. Mi ò lè ní mi ò mọ̀ yín mọ́ nítorí pé ẹ wà nínú ìṣòro, irú ìṣòro kíṣòro tó bá jẹ́ ṣó ti yẹn. So I will do my bit regardless of what has happened. I will not ask the court or the law not to take its course, and thank God the law has taken its course. Ègbé ti regbe, ègbé ti regbe. Àdúrà tèmi ni fún yín pé kọ́lọ́run jọ kó dá yín padà ju bẹ́ ṣe wà tẹ́lẹ̀ lọ. Kí Bíbélì sọ wípé ìgbà tí Olúwa dá ìkólọ Síónì padà, àwa dàbí àwọn tó ń làlà. Kí ọ̀rọ̀ yín dàbí àlá, kó dá ìkólọ yín padà, kọ́lọ́run dùn yín nínú, kó jọ gbogbo ibi tí ẹ ti sẹkún, kó jẹ́ kẹ́ rẹ́rìn ayọ̀ bọ́ ńbẹ̀. On this show, we don't, it's not to judge anybody. It's not because I wasn't there. Ẹ ti sọ part tiyín, ẹ ti sọ, àwọn náà ti sọ part tiwọn, and ìjọba ti rò pé okay, eléyìí náà present síwájú wa, eléyìí làwa fi dájọ́. Kí ni wọ́n fi, èwo nínú gbogbo ẹ̀ ni wọ́n fi sentence at the end of the day?
Òun náà ni.
Molestation.
Harassment.
Harassment, pé harass ọmọ yẹn, Pé fọwọ́
mo fọwọ́ kan ọmọ yẹn. Òun ni mo ti sọ pé ìjọba ò jẹ̀bi.
Wọn jẹ̀bi o.
Ṣe rí?
Àwọn present evidence náà.
Tá a bá ń purọ́, ṣe rí, tí àwọn fẹ́ sàsọdùn ẹ̀ka yé lè fẹ́ràn àwọn òbí tó bí mi, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn, tí máa ń bọ̀ lásìkò tí ń bá jà, tọ́mọ ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀, mo máa rojọ́ nǹkan tó ṣẹlẹ̀, máa rò mọ́ èmi ni mo jẹ̀bi. Òbí mi máa ń sọ fún mi, kò sí ṣe rí, kò jẹ́wọ́ ohun tó bá ṣe, kì í ṣe fẹ́yàn fọlọ́run. Tó bá lè arrange debate mi àti ẹ̀ka jọ jókòó báyìí. Ah! Ó dáa, Judge béèrè pé, "Ah, kí ni fídíò tẹ mú wáyé yóò ní audio at?"
Ẹ bọ ṣe bí CCTV ni, CCTV lè má ní audio, kò ń ṣe gbogbo ẹ̀ ló máa ní audio.
Ibẹ̀ náà là ń lọ, kò ń ṣe CCTV.
Ah, ok.
Fóònù ni.
Oh.
So wọ́n wá wo gbogbo nǹkan, wọ́n ní, "Ah, kí ló dé tó fi rí bẹ́ẹ̀?" Àwọn ní kó lọ gbé specialist wá. Gbà tí yẹn wá dé, wọ́n wá play kìíní yẹn, wọ́n wá ní, "Wait, òun ti ní nǹkan tó ń fẹ́. Kí nìyẹn?" Wọ́n wá ní, "My lord, ẹ jẹ́ kí àwọn journalist tó ń jókòó yìí kọ́ bá wa Google application yìí InShot." So wọ́n wá rí i pé èmi ní application for Android. Adájọ́ ló ń understand, wọ́n ní, "Ah, fídíò yìí, ẹni tó edit iṣẹ́ yìí fẹ́ ṣe ìka ẹyọ kan, ó fi 200 ṣera ẹ̀. Tó bá fẹ́ lo application yìí ní short, á bí ẹ pé advert or no advert. But torí pé ò lórí ìwà ní no advert, tó máa rò ní pé kó má disturb ẹ. By the time tó bá parí editing, to save ẹ, to send ẹ, the logo will be there."
Logo will be there.
Wọ́n yẹ wá ní ohun tó fi edit ni pé voice tẹ́ ẹ̀ gbọ́ yìí, wọ́n mute ẹ̀ ni. Bàbá Ìjẹ̀ṣà tó sáré wọlé, kò sáré wọlé, àwọn náà fast ẹ̀ bẹ́ẹ̀, nítorí nígbà nísìn yẹn, èmi ò mọ̀, mo sọ pé, "Ah, ta ló wà ń bí ẹbọ́ ta? Ọkùnrin ń bọ̀ o, a fẹ́ ṣí window ká lè ní light because kò síná." So ilẹ̀kùn kan wà báyìí, mo wọnú bẹ̀ yẹn, mo lọ sí pé ẹ ṣí window yìí, ẹ ṣí window yìí, so à ní light fún nǹkan tá a fẹ́ yà.
So ẹ ń yaṣẹ́ láì níná?
Kò sí fóònù yà á ní ó ní kí n má kó, ó ti ṣe wọ́n pé mi mọ̀ pé ó ní à lè lo Iná pé generator yẹn ò lè ṣèmi nìkan mo wà ń bẹ̀.
Láì ní Ẹ sọ bẹ́ẹ̀.
Even ọmọ kan tó fọ́ ni, mo pe cameraman dání. Ó bá di tó pè mí, mo sáré lọ síta. "Hello, Junior Bolúwa." Mo wá ní mo fẹ́ bẹ̀rẹ̀ pé kí ni address bẹ̀rẹ̀. Mo wá ní ibi wàyà kí ni kò wá ní ṣé kò sọ̀dọ̀ Princess? Mo ní ẹ, ó ní mi ò wá o. Ah, kí ló dé? Mi ò wá, mi ò wá, mi ò wá, mi ò wá. Ah, kí ló ṣẹlẹ̀? Ah, tẹ̀wá iṣẹ́ kò ní fún yín lówó ó máa sọ fún yín, ó máa sunkún egbére kan ni o. Ṣé wọ́n sọ fún yín pé master wà lọ́wọ́ mi over 8 months? Mummy ló bá mi bẹ̀bẹ̀, màmá yẹn ló bí cameraman yẹn, mother in law mi, ọkùnrin wọn nìyẹn, pé 8 4 months ní kíní ẹ̀ ló lọ́wọ́ òun tóun ò fún ọ, ẹ̀sẹ̀ bẹ̀ òun ni. Irọ́ ni wọ́n máa pa o, tó bá ti parí sí wọn máa bẹ̀ sí sunkún. Bàbá yẹn wà láyé. Mo sọ pé àwọn nǹkan kan wà mi ì fẹ́ sọ, èmi ò fẹ́ lo emotion, à ń sunkún, à ń ṣe kẹrin ló bá wù kó kéku, ṣùgbọ́n mọ̀ fúnra ara ẹ̀. Mo sọ pé àgọ́dá ẹ̀ kó wá Kó jẹ́ lẹ́rìí pé ṣé lóòótọ́.
Kó jẹ́lẹ́rìí.
Ah, kò ń ṣe sẹ́yìn nìkan, àmọ́ yẹn mi ẹ ló fẹ́ jẹ̀ṣà ẹ̀wọ̀n máa dúpẹ́ lọ́wọ́ Princess, Princess lọ nígbà yẹn. She wanted to have me. Ó wà wò pé kí lòun lè ṣe, ó wá ń ti irọ́ yẹn sí mi. Ah, nǹkan pọ̀ nítorí pé ó fẹ́ gbàwé sìn ní UK, ó fẹ́ lọ jẹ́ adúró. Ó dẹ̀ mọ̀ pé tóun máa ń lo pákéjì yẹn, tóyìnbó bá ń gbọ́, wọn á lè yìnbó lóyìnbó tá lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́. So èmi ò ní bà á jẹ́ débi tí ò bá ṣe, mi ì ní fi kún nǹkan kan. Ẹ jẹ́ kóun máa fi kún bó ṣe ń fún pákéjì sí yẹn. Kò mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wá bẹ̀bẹ̀ ní prison. Ó dà, mo tún fi ìjọba ṣẹlẹ̀ rí tó tán. Correctional officer, mo tún fi ṣẹlẹ̀ rí. Chief warder ó ní bàbá Ìjẹ̀ṣà yẹn kọ́ lọ lọ́rùn, ẹ má bínú sódì. Ibi tó wá bá yẹn, ibẹ̀ yẹn gangan làwọn àjọ náà.
Ẹ ṣé pẹ̀lú àwọn yẹn, ìjọba ò lè pè wọ́n lẹ́jọ́ padà ni? Ìgbà àbí àwọn yẹn ò ní testify àbí? Ọ̀dà, ẹ má worry, ó ti yé mi. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká sọ prison experience. Ṣé bí experience tá a máa ń wò nínú movie bẹ́ẹ̀ ni prison ṣe rí ni, àbí kí ni àwọn ẹ̀kọ́ tó wà ńbẹ̀ tó yẹ káwọn èèyàn kọ́? Kí ni àwọn nǹkan tẹ́ lè sọ pé tó bá débí báyìí, orí àpè ó má wu ìwà tó máa gbé ẹ débí báyìí, fún especially àwọn ọ̀dọ́? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa prison experience. Ẹ pẹ̀lẹ́.
Yọ, kí ni nǹkan tó tún sọ?
Mo ní pé ká sọ̀rọ̀ nípa prison experience. Kí ni àwọn nǹkan tó wà nínú prison tó yàtọ̀ sáwọn nǹkan tá à ń wò nínú movie? Kí ni àwọn nǹkan tẹ́ lè sọ pé tẹ́ máa fi sọ fún àwọn ọ̀dọ́ pé tó bá débí báyìí, orí á pé má hùwà tó máa gbé ẹ débí báyìí? Kí ní ọ̀dọ̀ títí yín, kí ló fi ń jẹ́ prison gangan tí ò yẹ kọ́mọlúàbí lọ?
Bíbí wọn náà débi, omi bọ́ lójú ẹ poroporoporoporoporoporo.
Bẹ́ẹ̀ni.
Prison na your mate. Gbogbo àwọn tó máa ń sọ pé kò ju prison lọ, ṣèbí kò ju
Wọ́n ti débẹ̀.
Ibi tó máa ti gbàdúrà gbààwẹ̀ tá dàbí pé kò sọ lọ́hùn. Nǹkan ṣe mí, bíbí, nǹkan ṣe mí. Òun ló fi jẹ́ pé tẹ bá rí ìjọba tó ń pariwo pé má ṣe báyìí, má ṣe báyìí, ó ní tó ń rò pé ẹ Tọwọ́ bá bà ẹ́, wàá pe lọ́ọ̀yà, kò ní dáhùn.
Lọ kọ́gbọ́n.
Tó bá remind èèyàn, kò ń ṣe prison ló lọ. There is a place tí ó dàbí relaxing tó máa kàn fi ẹ́ sí. Gbogbo tẹ́yìn ń wá yẹn, London níbẹ̀.
Ní
Ẹ̀wọ̀n wà nínú.
Ṣé yẹn ni remand?
Ah, irọ́, ibi tó wà yẹn ni wọ́n kàn fi ẹni yẹn sí yàrá kan pé kóòtù ní kó remand ẹ̀, kó lọ ẹ̀wọ̀n. Géètì sì tó bíi mẹ́rin márùn-ún. Ah, gbogbo ibi tẹ́yìn wà yẹn, ó dàbí kéèyàn wà ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n na your mate. Hello, gbogbo ibi tẹ́yìn wà yẹn ń ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n wà nínú. Àwọn correctional officers tó jẹ́ tó ń mójútó àwọn ẹlẹ́wọ̀n gangan, wọn gbọ́ nǹkan kan. Ìjọba ń gbìyànjú lórí prison.
Mo
Ó ní mo ṣe rí i pé, ah, ẹni tí ò kàwé rárá, ordinary conductor tó jẹ́ pé jàgídíjàdán ló ń ṣe, ó padà wọ prison, ó kàwé, ó padà wá di teacher. Ẹlòmíì padà wá dọ̀gá ṣe furniture, ó padà wá di welder.
Wọ́n ní oríṣiríṣi, even nurse, doctor.
Oh God, ká ní mo lágbára láti sọ fún ìjọba, màá ní kó jọ nínú ọlá Ọlọ́run kó increase owó àwọn correctional officer sí owó gidi, torí they are not just an ordinary person.
Wọ́n ṣiṣẹ́ gan.
Wọ́n reform àwọn èèyàn. Nurse ni wọ́n, mother, wọ́n pè é akọni ìyá Farida. Ọlọ́run ní jẹ́ kí tí ọmọ Farida yẹn di. It's like kéèyàn máa pe ìyá Farida, ìyá Farida, ẹ fún wa ló yẹ ìyá Farida.
Ṣé pé Ẹ ti ríre.
Àbí abújẹgbè kò sí rọ́lẹ́wọ̀n ní tó bá ṣe, ó máa sòótọ́. Èyí
Yá mo
ó máa sòótọ́ because kò tó lè gbàdúrà kó tó gbà, àfi kó sòótọ́.
Wà sóòótọ́.
Máa kan wà lẹ́wọ̀n, ọmọ side Ọ̀ṣun, Ọ̀yọ́ State ni, Ọ̀ṣun State, wọ́n pè ní Adédoyin. Ọjọ́ tó gbé bàbá yẹn dé, ó dà pọ́n gbé wá láti ìlú Iléṣà. So bó ṣe dé, àwa náà lọ, a ní visiting. Bó ṣe dé báyìí, akànrí tí ó sọ pé bí wọ́n ti ń pààyàn dà, bí wọ́n ti ń pààyàn dà, tó wọ́n ní according to wọ́n ní kó lọ pa bàbá yẹn dẹ̀ charẹ̀ sí owó àgbàlagbà, ó dẹ̀ dirin yẹn mú báyìí. Ó ní, wọ́n lọ́rùn tí n bá mọ̀ nípa ikú tó pa Timothy, tí n bá mọ̀ nǹkan kan nípa ẹ̀, tí mo bá ṣoògùn owó, gbogbo ọmọ méjèèjì tí mo bí, kí wọ́n run mọ́ mi lójú. Look at that. Mi mọ àbáyọ rí o. Létà mo ṣàgbọ́ pé ọmọ ìlú wa ni. Ẹ̀wọ̀n, gbogbo àwọn ọmọ ibè tẹ́ ń ṣe páńlé, ẹ jáwọ́. Hot protest mi àdáyọ̀bẹ tẹ́ bá bọ́ sọ́wọ́, mo mọ tójú mi rí o. O ò lè ronú fúnra ẹ̀, o ò lè jẹun fúnra ẹ̀, o ò lè sùn fúnra ẹ̀, o ò lè jí fúnra ẹ̀. Ọmọ tí ò jọ ọmọ kékeré, ọmọ tó lè bí lọ ló máa control ẹ̀. Ẹ lè máa sọ̀rọ̀ lọ́wọ́ ní àsìkò ẹkún wà ní prison, àsìkò ẹ̀rín wà, àsìkò ijó wà, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Wọ́n sọ pé ẹ gbọ́ ayé táyọ̀ kùlà, wọn ò lè sọ lẹ́ẹ̀mejì.
Kí ni cooler?
Cooler kó lọ wọnú cell ẹni, ó lè jẹ́ aago 2 ọ̀sán, oorun òkun ẹ̀ ń gbọ́dọ̀ sùn. Ó dẹ̀ ní ẹ̀wọ̀n na your mate. Ayé mi níbẹ̀ níbi tó ti ń control minister ẹ̀ tó máa sọ pé ẹ minister àwọn àbí ẹnìkan sọ̀rọ̀ Bobrisky, ẹ kìíní kan, Bobrisky tó bú sẹ́kún jọ́ kejì pa tó ń yí ńlẹ̀, tó ló sọ̀rọ̀ ẹ lọ gbé síta bo ìta bo náà gbé sí, wọ́n á gbé síta, wọ́n á gbé mi sínú ilé. The second day tó dé, ó bú sẹ́kún gbàgàrà tó ń yí pé, "Ah, ẹ̀yẹ́ tí bọ̀ ẹ́ jẹ́," ó gbàgbé risk bọ́ọ̀bù ló fi ayé su lẹ́sẹ̀kẹsẹ̀. Mo sọ pé Bobrisky tí wọ́n ń sọ owó jákujàku tó ń sọ nípa ẹ̀yẹn, tó bá yọ wọn pé ó ń ṣe bí cartoon kankan kiri, ọmọ yẹn wà reliable.
Ó padà sí, ó di Idris ń bẹ̀.
Kò lè wo èèyàn báyìí, tó bá gbóúnjẹ wá fún un, ó máa pín oúnjẹ yẹn. Bí mo ṣe ń ṣe gangan ló mo ní ibi Ọlọ́run mú wa wá láti wá mọ̀ pé tó bá mu gàrí ńlé ẹ, àwọn kan wà ń ta tó ń jìyà o. Ó ní mo fi sọ ara mi di ambassador àwọn ẹlẹ́wọ̀n.
Ẹ̀yin ni ambassador ẹlẹ́wọ̀n?
Bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ ṣe? Mo fẹ́
Kí ni ní English náà, prisoners ambassador?
Yeah.
Àbí?
Mo fẹ́ máa visit gbogbo prison bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Àwọn kan wà tó ń ṣe 75%. Bíbí ìwọ náà gbọ́ nǹkan táwọn èèyàn orí bọ́ ṣe ń dì ẹ́ mú bẹ̀ yẹn, ṣé bí mo wà ń bẹ̀, àwọn ẹni tó jókòó tó ń sọ pé àǹtí bíbí, àǹtí bíbí, wọ́n rò pé wọ́n ládájọ́, wọ́n rò pé wọ́n ní lọ́ọ̀yà. Ẹlòmíì, ìjọba ò mọ ohun tó gbé dẹ́wọ̀n.
Ọlọ́run kò dàbí.
Ìgbà tí mo débẹ̀ ní gbogbo ohun tó ń sọ lórí náà tí mi ò ká kún mọ́, tí mo rí i pé ọ̀hán, torí àwọn criminal mọ̀ra wọn, they will tell you àwa la lọ rob kìíní náà. Àwọn ẹnìkan sọ fún mi jọ́ kan ní ọ̀ Ọjọ́ kan, a fẹ́ lọ gba 7 million kan, àwa ń bọ̀, àwa wà ní white white, àwa nínú golf. Bá a ṣe lọ ní odò, bàbá rí Fúnkẹ́ Akíndélé nínú mọ́tò, wọ́n sọ báyìí sọ pé, "I love your dress." Lọ́yẹ̀ wéré, ó ní ẹrú dẹ̀wọ̀n lọ, ó ní kò mọ àwọn tó ń kí. Ó ní Fúnkẹ́ Akíndélé rí ọmọ wọn wọ jàlámíà white white. Ó ní wọ́n sọ pé, "Ah, ó mọ̀ àsokọ̀ admire ìwúra wọn." Ó ní wọ́n sọ pé ó ní àwọn àrògbé, "Ah, yóò mọ àwọn tó ń kí." Ó ní operation ẹ̀dẹ̀ kúta sí mi. They will tell you the truth.
Ewé ìkan wá bá mi lọ́jọ́.
Mo rí, I was there.
Ó ní, "Ah, ẹ̀wò èmi bẹ́ẹ̀ mi ṣe wà, èmi tí mo pé bíbá ilé mi máa kú sí, kò síbi tèmi ń lọ. Èmi àwa ṣe kinní kan, òun ṣe báyìí, òun ṣe báyìí." Ó ní bọ èèyàn ọmọ kan bẹ́ẹ̀ yẹn, ọmọ kan bẹ́ẹ̀ yẹn.
Ah, ah. Pẹ̀lú bí mo ṣe wà nínú ìnira tó, èèyàn mẹ́ta ni ó jáde through mi. Aláwọ̀ lọ́ọ̀yà kan tó ń jó lóòótọ́, lọ́ọ̀yà Abíọ́dún, Màmá Gani Fáwẹ́hìnmí, wọ́n wà ń bẹ̀ tó yẹ pé àwọn yẹn wọ́n kàn ń ṣe free kínní ni pé, ah, ta ni wọ́n dẹ̀ gbé ẹni kíní, ẹni kejì, àwọn kan tó ń ṣe àwọn kan lọ́wọ́ báyìí ni. Mo sọ pé kí gbogbo ayé, ẹ rán mi níṣẹ́ o. Tó bá rí nǹkan jẹ, àwọn èèyàn mọ̀ túmọ̀ freedom o. When you drink garri with groundnut, tí òun ṣe pé wọ́n sọ fún ẹ pé lọ wọ ọbẹ̀ yẹn, ah, ọjọ́ mi wọ́n lè má ṣe wá fún dídí oṣù kan.
Eh?
Ẹ̀yìn kí ló fẹ́ ṣe? Protocol ni.
Why?
Bó ṣe gbà nìyẹn. Ah, in fact, ah, ẹ̀wọ̀n mi ìmọ̀bò mi o, ìjọba ń gbìyànjú. Tọ́ bá lè ṣe bó ṣe ń ṣe lẹ́wọ̀n yẹn fún àwọn ọlọ́pàá Nàìjíríà, tíjọba kàn lè raise wọn, kán reform wọn, wọ́n máa handle security Nàìjíríà. Torí àwọn correctional officers yẹn, ẹjọ́ ìjọba, mò ń fàsìkò yìí bẹ̀ yín. Kò ṣe pé torí pé mo lọ sẹ́wọ̀n, àwọn correctional officers wọ́n fojú mi rí o, ṣùgbọ́n ẹ bá mi increase owó wọn, ẹ jẹ́ kí wọ́n ní life. Ẹ̀ ń try, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, tó ṣe tó ń ṣe pọ̀, wòlíì ni wọ́n láti reform ẹni tó gbà pé criminal lòun, ó wá dẹni tó ń teach èèyàn, tó dẹni tó ń jó irin, tó dẹni tó ń ṣe artwork, tó dẹni tó ah ah.
Different kìíní ló wà bẹ́ẹ̀, carpenters, tailors, wọ́n ní welder, wọ́n ní oríṣiríṣi, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ yẹn.
Ah, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Yomi Fábíyì o. Yomi Fábíyì, akọgun, the Spartacus, toró mọ gbogbo àṣírí yẹn ni ó ṣe ń jà kùtàkùtà tẹ́sí rí yẹn. Ó mọ̀ mí dáadáa, ó mọ̀. A dúpẹ́ lọ́wọ́ Zainab ọmọlálùbáríkà, Amalia Germany, wọ́n dúró. Àwọn lọ́ọ̀yà mi, ẹ ṣe SON Babátúndé Ọ̀gálà, SON Dàdá Wòsíkà, ẹ ṣe, mo rí yín, mo kí yín ní kẹpẹlà. Ó ṣe, àwọn èèyàn dúró tán, apàṣẹ gbogbo àwọn èèyàn bíbí Bíọ́lá, ó ṣe, thank you, thank you. Gbogbo àwọn tó ń ràn ẹ́ lọ́wọ́, wọn ò ní jáwọ́ láéláé. Má mi kàn, ogun láyé, ìkan ló máa fọwọ́ mú. Tó bá fẹ́ gbáyé pẹ̀lú dùnú, wọ́n máa ṣe jákujàku. Ẹ wo ẹgbà tẹ́nìkan sọ̀rọ̀ Ìyábọ̀ pé Ìyábọ̀ ṣe kí ni, mo ní Ìyábọ̀ Òjó product mi ni, mi lè ní kó bàjẹ́. Mi fẹ́ kóbìnrin ní problem, mi fẹ́ tí Ìyábọ̀ wá dà yìí kò yé mi.
Kí ló ṣe?
Tá a bá tiẹ̀ ṣẹ́ra wa, ṣé bó yẹ ká bira wa léèrè? Ohun tó dùn mí jù lọ́rọ̀ Ìyábọ̀ Òjó ni pé ǹjọ́ mọ̀ pé ó ti fi Priscilla àtọmọ ẹ̀yẹn ṣọ́ mi rí nígbà tó kéré. Mo wà nílùú Péjú, ó ní ṣọ́ọ̀bù kan nílùú Péjú ńgbà yẹn. Èmi wá gba CD tá a ṣe fún Lagos State, so a fẹ́ ṣe bí 50, so ẹni wa lòun lè ṣe. Mo ṣe rí ni, ó dẹ̀ yọ̀ mọ́ mi ní ṣọ́ọ̀bù òun lélẹ̀ mi. Ah, Ìyábọ̀ Òjó! Mo dẹ̀ wọlé, ó dẹ̀ fa àwọn ọmọ méjèèjì yẹn ṣọ́ mi. Mo park mọ́tò, ó wá lọ ra wrap suya, suya táwọn mọ́là máa ń rà. Ó wá lọ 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 lọ, kò máa dé bí almost 2 hours. Ah, n bá pa àwọn sẹ́yìn pé ẹni tó lọ ra suya fún wa, ẹja wa lọ làbá. N bá fi ọmọ mi kan ti àwọn ọmọ yẹn. After be 2 hours, mo ti wà pẹ̀lú àwọn ọmọ yẹn nínú bẹ̀. N bá wà lọ́ngbà tí màá débẹ̀, àṣebi suya yẹn ń ṣe ibi tí èèyàn kan lè débẹ̀ tó máa lóun fẹ́ ra suya, àwọn èèyàn tó ní.
Wọ́n máa tó.
So òun ti mọ pé àárẹ̀ àyẹn ló ń gbé. Ohun tó dùn mí ni pé wọ́n wá sọ fún mi pé Ìyábọ̀ Òjó sọ wípé mo sọ pé òun ṣoògùn owó. Mo wá ní oògùn owó, ẹni yẹn ló sọ fóun nígbà yẹn, which means ròyìn kúmọkùmọ tí mo ṣe.
Pé àwọn mẹ́ta ló ṣoògùn oníṣẹ́ tíátà: Lizzy Anjorin, Bobrisky, Ìyábọ̀ Òjó. Lizzy Anjorin gan tí mo tiẹ̀ emphasize lé lórí, ọjọ́ tọ́rọ̀ ṣẹlẹ̀, lọ́ọ̀yà méjì ni ọkọ ẹ̀ mú wá. Bobrisky ni wọ́n sọ fóun nígbà yẹn, ó lóun sọ pé, "Ah, comedian ni bàbá yìí náà, ó ní ṣe ó kàn fi ṣeré." Èmi kàn fi tèmi.
Ẹ fi ṣe ẹ, mi ò gbọ́.
Mo wá ní, ah, káti ẹ̀ wá ní mo sọ bẹ́ẹ̀, o ò lè gbé fóònù pé a pàdé ní party, o endorse ìròyìn kúmọkùmọ. Ó ní àbájẹsà àwọn èèyàn ilé máa ń dárúkọ dárúkọ, mo ní má bínú. Ó ní, "Are you in town?" Mo ní mo wà ń town. Ó dẹ̀ gbá, ó dẹ̀ endorse ìròyìn kúmọkùmọ. Mo dẹ̀ wí pé, ah, kí ni ìròyìn kúmọkùmọ? It's just a concept to make people laugh. Ṣé tí n bá sọ pé Ọbásanjọ́ gun kẹ̀kẹ́ rally lọ sí Jerusalem sórí òní? Tí n bá ní bàbá wa ò ní rìsà fẹ́fẹ́ ẹ̀bùnṣetá ní wúrà sórí òní? I am just creativity ni.
But who said that has got anything to do with the fight tí Ìyábọ̀ Òjó ń fight?
Hello, ibi tí wọ́n rò gbà nìyẹn. Obìnrin tó rẹ̀, mo sọ pé mi fẹ́ máa ń bá yín sọ̀rọ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ máa ń gbèsè ra yín lẹ́yìn.
No, mi ò.
Mo rántí ọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá kan, ó ní, "Bàbá Ìjẹ̀ṣà, I have offended your spirit, you have to forgive me. I don't know Princess o, it's not my fan, but mo kàn fẹ́ kó mọ̀ pé tí obìnrin kan bá wà nípò tó ga, téyì tó kéré bá wá fẹjọ́ ọkùnrin sùn, ọkùnrin yẹn obìnrin yẹn á kọ́kọ́ rántí tí ọkùnrin ti ṣe fóun rí."
Àṣọ.
Hello, ó ní kí ló ní ṣe tó bá dá sọ̀rọ̀ níbi ọ̀sẹ̀ máa ń dá sọ̀rọ̀. Colleague mi yẹn, tó bá gbọ́n ọkàn sí mi, wàá gbé fóònù. Bàbá Ìjẹ̀ṣà, gbọ́ kílẹ̀ sọ pé ó rí daddy mi ò dáa. Tí mo bá sọ pé ẹ mo sọ bẹ́ẹ̀ nìyẹn, kí ló fẹ́ ṣe? Èmi mi sọ bẹ́ẹ̀ kìíní kan. Ẹni tí wọ́n fi ìkàlọ̀ tó gbà n tó fẹ́ ṣe wà nú ẹ̀ tẹ́lẹ̀ ni.
Ìbọ̀ ẹ̀gbọ́n.
Ẹ̀ ń jà fún hello, tó bá follow ọ̀rọ̀ ẹ̀gbọ́n kọ̀ mi ní kó má sọ̀rọ̀, but inú mi dùn pé gbogbo àwọn stories tá à ń gbọ́ lórí line sí irọ́ ló pọ̀ jù tó dẹ̀ ń já. Ẹnìkan rape mi, ẹnìkan fọwọ́ kàn mí dì, ẹnìkan fọ. Ìjọba gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀ torí wọ́n mọ̀ pé irọ́ pọ̀ nínú. Tí n bá sọ nǹkan tójú mi rí ní pàǹtí, ẹ̀rọ Ọlọ́run á bà ẹ̀ bó ká fi yẹn lẹ̀.
Ó yé mi. Okay, no, but nǹkan tèmi kàn fẹ́ sọ lẹ́ẹ̀kan ni pé kò sí irú fídíò tí wọ́n present yẹn, kò sí abiyamọ tó.
Èmi gan tí mo bá wò ó, má jẹ́ ká tanra sórí mi ń parọ́. Tèmi gan bá wò tí mi ì bá mọ̀ ń pa ẹ̀, Màá sọ pé kí ló ṣẹlẹ̀?
Ẹ máa judge. sọ̀rọ̀ pa Ta ni?
Ṣùgbọ́n showbiz ò rí bẹ́ẹ̀. Àwọn tẹ́ bá lọ́wọ́ ẹ̀, Linda Ikeji ó ń ṣe, ó ń present now. Tí ò bá ti sí arímájèlé wà náà ní kọ́ ikọ́ san tán, májèlé ò san nínú industry wa yìí náà, ó wà nínú ẹ̀. Unnecessarily breathing, wọ́n kàn máa breathe ẹ̀ tó ò tiẹ̀ lè sọ pé nǹkan báyìí, wọ́n gá tún máa bíra ẹ léèrè pé kí ni mo ṣe? Hello, àwọn èèyàn mọ Princess dáadáa. Àwọn tó wà ní diaspora, wọ́n gbéra wọn lọ síbi gbogbo ibi tó ti gbé, ibi tó ti kúrò, kí ló dé tó fi kúrò ńbẹ̀, ibi tó bọ́ sí, kí ló tó fi kúrò ńbẹ̀, ibi tó ti kúrò, kí ló tó fi kúrò ńbẹ̀. I won't say more than that. Ẹ jẹ́ kó ṣe debate fún wa, I don't mind.
You don't mind?
Èhé, tẹ bá lè náwó, ẹ gbé wá láti ìlú òyìnbó, káwájọ jókòó báyìí, kóun kẹlẹ́rìí tiẹ̀ dúró, kémi náà kẹlẹ́rìí mi dúró. Judge Justice Taiwo kì í ṣe Father Christmas now. Nǹkan tó bá present síwájú ẹ̀.
Oh, of course.
Mi dá wọn lẹ́bi. Ó kàn jẹ́ pé ẹ jẹ́ ká ṣe rere láyé wa kí wọ́n ó lè ròyìn wa. Tá a bá gbogbo ń tá à ń jà sí i, tá à ń pariwo yìí, gbogbo ẹnu tá à ń lé bebebe yìí, ọjọ́ ọjọ́ kan gbogbo ẹ̀ ó dìtàn. Bọ́ bá wí kú apá babaláwo bí ẹni tí ọgbọ́n fa. Bàbá mi ló lòkè hín, bàbá mi ló lòkè ọ̀hún. Ìjọ tí igbó àtìjú bá dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ, òjò ńlá ó dilẹ̀ lẹ́yìn àgbẹ̀, ayé máa tán. Alá àpáta lè koko olóko dá sí. Olóko rò pé àpáta máa wúlò fóun nígbà tóun wà láyé. Olóko wà láyé, àpáta ò wúlò fún. Ó kú tán, àpáta ò wúlò fún. Àpáta wà láyé, olóko ti kú.
Gbogbo tó o bá ń dá sí, máa rò lọ́kàn rẹ̀ pé ṣó real. Onílé gíláàsì ni mí nígbà tójú wà lórókún, mi ò rape. Ẹ lọ síbi tí mo gbé Máfolúkù, Sawmill, Kétu, ẹ lọ káàkiri, ẹ lọ béèrè. Òun lẹ́nìkan ní Germany ló gbéra tó lọ béèrè gbogbo ẹ̀, ó lọ síbi tóun náà wọ́n á ní ah, òun padà lẹ́yìn ẹ̀. Kí ló mú Atlanta Bethel Foundation, go and Google it, tó fi back out lẹ́yìn Princess? Ẹ̀bùn gọ́gọ́ léèrè, a máa wò mí lórí net báyìí. Kí ló dé tí Atlanta Bethel Foundation fi back out? Kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀